Sọ. Ó ní láti dókun.
Àsìkò tí wọ́n lóde tí mo ń gbà wọ́n yọ.
Ọmọ òyìnbó náà.
Ìgbà kan ní Nàìjíríà yìí, àsìkò face mask ni.
Ayé kòrónà.
Ọmọ, wọ́n fún mi ní face mask nísìnyí, màá fi gbá wọn lójú ni. Ogun corona, àwa ò ní rí ẹ mọ́.
Wà tó lọ́nà láti.
Àsìkò corona yìí, àwọn ní POS ló nìyẹn. Ìgbà mi sì máa dé Esther Ìgbẹ́kẹ̀lé ọba kan máa jẹ tó máa rántí musician. Àsìkò yìí ni àwọn tèmi fẹ́ wọlé. Ẹ lọ fọkàn balẹ̀, àwọn tèmi ló fẹ́ wọlé. Owó sọ pé bàbá làkókò yìí o.
Ọmọ àkókò yìí o. Ẹ̀mí mímọ́ làkókò yìí o.
Bàánú
Gbẹ̀mí dìde.
Bàbá làkókò yìí o. Ọmọ làkókò yìí o. Ẹ̀mí mímọ́ làkókò yìí o.
Bàánú gbẹ̀mí dìde.
Yé! Ẹ lọ fọkàn balẹ̀, àwa ló kàn.
Àwọn lọ́kọ̀ òkè yìí.
Ó dọjọ́ Sátidé, gbogbo ẹ̀ access.
Okay.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ní Christian wọn kì í ṣe politics, náà ṣe fi wá sẹ́yìn, èèyàn fi ń jẹ wá. Nísìnyí, Esther Ìgbẹ́kẹ̀lé, àwa ló kàn. Ẹ lọ fọkàn balẹ̀ o, àwa ló kàn. Ọlọ́run bàbá wọlé, ó máa pizza fún gbogbo wa. Gbogbo musician, a máa gbádùn gan. Lórí ẹni tó fẹ́ débẹ̀ yẹn, bùjẹ́bùjẹ́ ni, ẹlẹ́yinjú àánú ni, asọ̀rọ̀ ṣe ni, tó bá sọ pé òun máa ṣe, ó máa ṣe. Ó ṣàkóso. Tinubu ṣe ti mọ̀, Tinubu ṣe ti mọ̀, Tinubu ṣe ti mọ̀, àwa ló kàn. Tinubu ṣe ti mọ̀, Tinubu ṣe ti mọ̀, Tinubu ṣe ti mọ̀, àwa ló kàn.
Àwọn lọ́kọ̀ kọ̀ọ̀kan. Àwọn lọ́kọ̀ kọ̀ọ̀kan. Ọ̀fẹ́.
Ah, Sanwó-Olú Hamzat, àwa ló kàn.
Lọ́dìbò. Lọ́dìbò.
Tribalism kan lélẹ́yìí, ẹni tí mo mọ̀ ní mo tẹ̀lé.
That's right.
Ẹni tó bá mọ̀nà, ṣóun ló yẹ ká tẹ̀lé. Ẹni tí ò bá mọ̀nà, ó máa kó ẹṣin lọ ní. Esther, mi ò mọyì eré mélòó tí mo ṣe ní Anambra. Mi ò mọyì eré mélòó tí mo ṣe lówèrè. Àmọ́ ní Lagos State tí mo wà yìí, ṣe ló pizza fún mi.
Pizza, pizza. You say pizza, pizza. Pizza, pizza. Pizza, pizza. Okay. Pizza, okay.
Kẹ́hìndé Ọ̀ṣọ́bà tó bá tẹ̀ mí lọ́rùn, irú bẹ́ẹ̀dẹ̀ tó fẹ́ ṣe yìí, gbogbo tó bá fẹ́. Pátápátá màá ní màá fẹ́ fi yẹn sílẹ̀. Wọ́n máa sọ, wọ́n.
Pẹ̀lú Ṣètìmọ̀ o, ẹni tó mọ̀nà làwa ń tẹ̀lé. Kí ni mo wí? Aṣíwájú pẹ̀lú Ṣètìmọ̀ o, àwọn tó mọ̀nà làwa ń tẹ̀lé. Aṣíwájú pẹ̀lú Ṣètìmọ̀ o, ẹni tó mọ̀nà làwa ń tẹ̀lé. Ọ̀rọ̀ owó tẹ̀sí nígboro wọn mọ géèmù tí wọ́n ń play lọ́wọ́lọ́wọ́. Àmọ́ Ọlọ́run ọba ò ní gbà fún wọn. Ọlọ́run á gbògo. Ọjọ́ Sátidé á dá wa láre. Ọlọ́run mà ní. Lẹ́yìn Ọlọ́run kò sẹ́ni kankan o. Ọgbọ́n orí wa ò gbé, ìmọ̀ wa ò gbé. Àmọ́ ṣá, Ọlọ́run ọba ló máa gbogbo. Lọ́lá Elédùmarè, ẹni tó máa tún lù ṣe, tó máa jẹ́ kí Nàìjíríà kó dára sí i. Lọ́lọ́run Elédùmarè á bá wa dé síbẹ̀ o. Ẹni tó mọ̀nà là wá ń tẹ̀lé. Kí ni mo wí yè? Aṣíwájú pẹ̀lú Ṣètìmọ̀ o. Ẹni tó mọ̀nà là wá ń tẹ̀lé. Aṣíwájú pẹ̀lú Ṣètìmọ̀ o. Àwọn tó mọ̀nà là wá ń tẹ̀lé. Máa gbọ́dọ̀ kò sọ̀rọ̀ o.
Kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀.
Ẹ̀gbọ́n náà, kí ló sọ pé aṣíwájú ṣe?
Tell them. Okay.
Tiwalọ́lá, kìíní kan tí mo mọ̀ ní wípé ẹni tí ayé bá dìtẹ̀ mọ́ lọ́lọ́run máa ń gbéga. Ó ṣẹlẹ̀ nínú Báìbù náà ni Joseph lọ́jọ́ sí, àwọn ọmọ ìyá ẹ̀ náà ti ẹ̀gbógun tì í. Àmọ́ Steve kọ́nà Ọlọ́run ló gbogbo. Ibi tó ti kọ̀ sílẹ̀ tẹ́lẹ̀, wọ́n padà wá ṣe kábíyèsí fún. Nítorí aṣíwájú, ẹgbọ́n náà, kí náà ní yóò ṣe tó fi ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n? Kí náà ní yóò ṣe tó fi ń sọ̀rọ̀ àbòsí? Kí náà ní yóò ṣe tó fi ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n? Kí náà ní yóò ṣe tó fi ń sọ̀rọ̀ àbòsí? Olúwa ò torí ẹ̀gàn dá ẹ sí o, mo ti kọjú sí ẹ̀ṣẹ̀ lóore kójú má ti yẹ. Olúwa ò torí ẹ̀gàn dá ẹ sí o, mo ti kọjú sí ẹ̀ṣẹ̀ lóore kójú má ti yẹ. Orin táwọn akọ lọ́jọ́ Sunday nìyẹn tó bá ti announce aṣíwájú.
That's right.
Yé! Ọlọ́run ló lè jẹ́ kó rí bẹ́ẹ̀. Ṣọ́ọ̀ mélòó ló ti ṣe l'Anambra? Ibi mélòó ló pè sí lọ́wọ́ ẹ̀? Ṣọ́ọ̀pù ẹ̀ sí wọrí lẹ́mẹ̀lò? Àmọ́ lẹ́kọ̀ọ́, l'Abẹ́òkúta, lẹ́kìtì, lọ́ṣùn. Ọlọ́run ló lè jẹ́ kó rí bẹ́ẹ̀. Bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn. Àwa ti Dàpọ̀ Abíọ́dún lélẹ́yìí. Àwa ti Sanwó-Olú lélẹ́yìí.
This video, subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080 for your event coverage.